Ṣàlàyé fún wọn, ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
A kú ojúmọ́, a kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa, tẹ̀sí tó ń wò wá, ìyẹn ibi tí iléeṣẹ́ wa tí ó tàn kálẹ̀ káàkiri dé. Adéjọkẹ́ Bákàrẹ̀ lórúkọ tèmi. Lónìí ọjọ́ ajé, ọjọ́ pàtàkì, ọjọ́ tó ṣe pàtàkì nínú ayé ẹ̀dá ènìyàn, torí pé ìpínlẹ̀ Èkó tá a wà, olórin kan tá a máa ń kọ fúnra wa pé ọjọ́ Monday Èkó, wọ́n ní kò ní gbàgbàkúgbà. Ó dá mi lójú pé gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi, kò sáàyè gbàkúgbà níbi tí ẹ̀yin náà wà, pàápàá jùlọ nípa ọrọ̀ ajé. Oníkàlùkù ti mú ilé iṣẹ́ pọ̀n báyìí, ọrọ̀ ajé náà là ń bá kiri. Pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, nǹkan tá à ń wá tí a fẹ́ jẹ òun là ń wá. Pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run, ànípàdé ohun tó máa jẹ wá. Ẹ mú tó kí n lẹ́ẹ̀kan sí káàbọ̀ sórí ètò kíni Ká Ṣàlàyé lórí Kaftan TV, ìkànnì pàtàkì tí gbogbo ayé ń fẹ́. Àkíyín lẹ́ẹ̀kan sí pé báwo ni àdúgbò yìí ṣe rí, pàápàá jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀rọ̀ epo tó wọ́n yìí, báwo lẹ ṣe ṣe? Tó bá dé abala yẹn, ṣàpè lórí ètò lábala lábala máa ń ṣe, a máa sọ nǹkan tí àwọn tí ọ̀rọ̀ kàn tó fi tó wa létí nípẹ̀. Kì í ṣe àwọn ìjọba là ń sọ, tìjọba náà wà ń bẹ̀, ṣùgbọ́n ní ti àwa tó jẹ́ pé ó kàn gbọ̀ngbọ̀ngbọ̀n ní pé à ń lọ tò nílé epo ni, a máa fi tó wa létí bó ṣe ń lọ. February la wà, February 14. Àwọn kan tí wọ́n pé kí ló ṣẹlẹ̀? Ẹ raṣọ tí mo wọ̀, ẹ wọ́n náà fi ń kí wọ́n. Kí n tó lọ síbi títí yẹn, ẹ jẹ́ kí n kọ́kọ́ kí èèyàn wa pàtàkì, torí tí n bá fi lè kí, ó ṣeé ṣe kí ẹ kàn rí pé wọ́n gé apá, wọ́n gé ẹsẹ̀ ni. Editor wa ní pàtàkì. A ní pé ń bá méjì rẹ o, inú mi á dùn o. Èmi gan tẹ́ ń wo, èyí èjì rẹ ni mí, ẹ̀gbọ́n èjì rẹ ni mí, àbúrò èjì rẹ ni mí, ọmọ èjì rẹ ni mí, nítorí tí wọ́n sì pé èjì rẹ ló yí mi ká. Ọ̀gá mi pàtàkì iléeṣẹ́ wa yìí náà, èjì rẹ ni. Mo kí Táíwò Fámúyìwá ìpè ó kú ayọ̀ ọjọ́ bí. Bẹ́ẹ̀ ni, ẹlẹ́rìn dòdò náà fi gbogbo ẹ̀ náà fi ṣe wá lálejò, àtàkàrà èbó èyí tẹ́ ń pè ní cake náà fi ṣe wá lálejò. Ẹ ọ̀sẹ̀ tó kọjá lọ́jọ́ ìbí wọn, ṣùgbọ́n tẹ́ bá gbàgbé, ọkùnrin wọn ń jà nǹkan kúnra wọn sọ fún wa. Ẹ gẹ́gẹ́ bí àṣà tiwa lórí ètò Ká Ṣàlàyé, a máa ń kíra wa, a máa fi múra wa bá àti ẹ̀ ní nǹkan tá a fẹ́ fún yín, àfi ń dùnra wa nínú náà ni pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kí ẹ tún lé ọdún kan sí i. Ṣùgbọ́n bá wa ń wò náà, tá a bá nípa lé ọdún kan lórí èpẹ̀ ẹ àkàtúntò máa rántí pé ó tún dínkù, à ń súnmọ́ gẹ̀rẹ́gẹ̀rẹ́. Ṣùgbọ́n àwọn àgbà aládùúrà pé bó ti wù kó yá kó pẹ́ tó, à á pẹ́ láyé ju bí àwọn baba ńlá wa wọ́n ṣe pẹ́ láyé. Ẹ rántí baba ńlá wa tí mo sọ, Abraham baba ńlá wa ni. À á pẹ́ láyé jù wọ́n lọ, à dẹ̀ fi nǹkan gidi sílẹ̀. Táíwò Fámúyìwá, happy birthday to you. Ẹ̀mí ò ní pè nígbà ọdún kíkó fẹ́ pípẹ́ ní 300 years, ọdún kan òun ló máa jẹ́, tó dáa pé ẹgbẹ̀rún ọdún lójú Ọlọ́run ọjọ́ kan ni. Happy birthday to you lẹ́ẹ̀kan sí lórí ètò Ká Ṣàlàyé ní èmi Adéjọkẹ́ ti ń kí ẹ pé ẹ kú iṣẹ́, ẹ kú ìnáwó, ẹ kú ayọ̀ ọjọ́ ìbí. Ìyá ní títì yẹn, mo ní pé a máa fi tó yín létí lọ́lọ́kan òjọ̀kan ní ti kéne àyájọ́ ọjọ́ èní. Ó ṣe àyájọ́ pàtàkì. Ẹ̀dá wọn tó ṣe pàtàkì ń bẹ̀, à ń ṣe àyájọ́ olólùfẹ́, ìyẹn Valentine Day. Ẹ ti rí mi báyìí, òun náà báyìí kàǹkó Valentine, colour Valentine, àwòrán àwọ̀ Valentine ni mo wọ̀. A tún wá ní ọjọ́ pàtàkì tó ṣe pàtàkì jù. Ẹ ó dá mi lójú pé ẹ ti máa kí ló tó pàtàkì, kí ló tó pàtàkì. Radio Day èní iná àná ni, ṣùgbọ́n ní la fẹ́ ṣàjọyọ̀ ẹ̀ lórí ètò Ká Ṣàlàyé, nítorí ọjọ́ ìsinmi lànà. Ká Ṣàlàyé ò wá sórí afẹ́fẹ́ yín lọ́jọ́ ìsinmi, wọn la fi ní pé kákúfẹ̀ kan sùn sọ́jọ́ tòní. Mo sọ pé ó ṣe pàtàkì Lórí ètò Ká Sálàyé, àtẹ̀yìn tẹ̀ ẹ̀ṣẹ̀ ń gbọ́ wa, ọ̀pọ̀lọpọ̀ mọ́ tó ń pè rédíò dè ẹ̀ mọ́ ẹ̀ lórí ètò náà lẹ ti máa gbọ́ lẹ́nìí lẹ́kùnrẹ́rẹ́ ẹ bó ṣe ṣe pàtàkì sí, báwo náà ṣe ń ṣàjọyọ̀ ẹ̀, báwo la ṣe fẹ́ ṣe tọdún yìí. Mo wá ní ògúnná gbòǹgbò kan tó ń dátọ́ lẹ́nu ìgbín, ẹ sọ pé wọ́n ti wà lẹ́nu iṣẹ́ rédíò, ilẹ̀ ta sí o, tá bá sọ ń pa director, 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 level level. Bẹ́ẹ̀ ni ọ̀nà máa bá a sọ̀rọ̀ tó bá dé abala tìyẹn lónìí yìí. Mo ti kó pọ̀ mọ́ ti Valentine. Happy Valentine to all of you. A kí gbogbo wa pé a kú àyájọ́ ọjọ́ olólùfẹ́. Ẹ wá fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣe o. Lẹ́yìn àyájọ́ olólùfẹ́, ẹ má tún mú nǹkan míì wọlé o. Gbogbo wọn tó bá tẹ́ pé torí pé àyájọ́ ọjọ́ olólùfẹ́ ń bọ̀, tó yẹ pé ọ̀rẹ́ yín ni, tó sì torí ẹ̀ tán gbé fóònù wọn sí mute, àbọ̀n block line yín, àbí ẹ ṣàṣe kan míì, ẹ kí lẹ máa ṣe? Tá a bá ti parí àyájọ́ tán lónìí, ẹ̀yin náà wọ́n ṣòpò pé wọ́n ẹ ṣe ní resolution míì ìpè wọn kì í ṣọ̀rẹ́ tó yẹ. Ẹ má dà mí lóúnjẹ rẹ, mo kàn ń já ẹsìn náà ní bápò oníkálukú ṣe rí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bẹ́ẹ̀ ni ẹ ní kí sáré sọ eléyìí fún wa, nǹkan tí ó ṣẹlẹ̀ ní ọjọ́ Sátọ̀dé, ìyẹn ilé tó dà wó ní Oníkan. Àwọn tí ń gbégbèsè, pàápàá jùlọ àwọn tó ń ṣe dáhùn sí ìpè pàjáwìrì, wọ́n ti ń gbégbèsè lọ́lọ́kan òjọ̀kan. Wọ́n dẹ̀ ń gbìyànjú pé gbogbo àwọn tí wọ́n fara pa àbí àwọn tí ẹbí wọn wà níbẹ̀, wọ́n ṣètò bí wọ́n ṣe máa rí àwọn èèyàn wọn, wọ́n ṣe lẹ́kùnrẹ́rẹ́ fún wọn ní ìlànà tó bá òfin mu. Ṣùgbọ́n nǹkan tí a wá fẹ́ pe àkíyèsí wá sí lórí ẹ̀ ní ti àwọn tó yẹ pé bóyá pàdánù èèyàn wọn nínú ìṣẹ̀lẹ̀ láabi yìí. Ẹ jọ̀wọ́, nítorí Ọlọ́run, ẹ má fi ìgbónára àbí ìwà wàrà fi máa bá àwọn tí wọ́n ń ṣiṣẹ́ níbi tí ìṣẹ̀lẹ̀ ibi ti ṣẹlẹ̀. Ẹ bá wa gbìyànjú láti ní sùúrù. Àtàwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀, ó ń dùn àwọn náà yẹn lára ara wọn lẹ́nu tí làwọn tí wọ́n ṣe ìjàmbá tọ́kàgbákò níbi ìjàmbá yìí, èèyàn lára ara ni wọ́n. Àwọn náà mọ nǹkan tí ẹ mọ̀ lára. Ẹ má sọ pé torí pé bóyá kì í ṣe èèyàn wọn ló wà ń bẹ̀, tàbí kẹ́ máa sọ̀rọ̀ sí wọn bákan bákan. Ẹ má rò bẹ́ẹ̀, torí pé bó ṣe ń ṣe yín náà ló ń ṣe ń ṣàwọn náà. Wọ́n lẹ́ni tó kàn ló mọ̀, ṣùgbọ́n tó wà lójú iṣẹ́ gan fẹ́rẹ̀ sọ pé ó kàn yín, ó kàn wọ́n ju ẹ̀yin tẹ́ ẹ pàdánù àwọn èèyàn yín lọ, tàbí táwọn èèyàn yín farapa nínú ìṣẹ̀lẹ̀ yìí. Ẹ jẹ́ ká rọra fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣe é. Ẹ má tún gbàgbé ìgbésẹ̀ tí ìjọba gbé. Ìjọba ní agbaṣẹ́ṣe tó ń ṣiṣẹ́ níbi ilé tó dà wó yìí, wọ́n náà máa mú wọn débi tí kíni ìmí ẹṣin ti gbé dunlẹ̀. Bóyá torí pé gbogbo ètò ń ṣẹlẹ̀ látẹ̀yìnwá, wọn ò pè wọ́n sílé ẹjọ́, wọn ò fìyà jẹ wọ́n, wọn ò ṣe pé wọ́n ní bóyá torí yẹn ló fi dà pé àwọn èèyàn tiẹ̀ wá já kúnra láti tẹ̀lé ìlànà tó yẹ kí wọ́n tẹ̀lé nípa bí a ṣe ń kọ́ ilé àti bí a ṣe ń gbé ilé kalẹ̀. Ẹlòmíà gba pílánì ilé alájà, ilé onílẹ̀ tó jẹ́ bọ́ngálò, nígbà tí wọ́n máa ṣe alóun fẹ́ gbé lálájà kan. Nígbà tí wọ́n bá ní kán wá, kán bá ti wá fi tán bá ti ń gbé lọ, táwọn òṣìṣẹ́ ìjọba bá débẹ̀, tán bá ti fa àlà pupa sí pé kò lẹ́tọ̀ọ́ láti gbé bó ṣe ń gbé yìí, wọn àti ẹ̀ ní kọbi ara sí wọn ní bìkítà. Wọn ní gbogbo ẹgbòrún kan báyìí ló dàbí pé àwọn tí wọ́n fi ń ṣe pé ilé ń dàwó lóòrèkóòrè tó bá ń kọ́ lọ ni tó ń dàwó, bóyá torí pé wọn ò já àwọn nǹkan tó yẹ kí wọ́n, ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé, wọn ò já kúnra láti gbé ìgbésẹ̀ náà. Wọ́n tún tàpá sófin ìjọba nípa pé báyìí ló yẹ kí ẹ ṣe ṣe, irú nǹkan báyìí ló yẹ kẹ́ ẹ lò láti fi kọ́lé yìí. Tẹ́ bá ti dé ìpele yìí, ó yẹ kí ìjọba, àwọn tó mójú sí tó ọ̀rọ̀ bí wọ́n ṣe ń kọ́lé, ó yẹ kó wá síbẹ̀ láti wá wò, tàbí kẹ́ ẹ pè wọ́n. Àwọn yẹ̀pẹ̀ tẹ́ fi ń kọ́, àwọn irin tẹ́ ń lò, bóyá torí ẹ̀ ní tẹ̀ tí ẹ̀ ní kàkún láti pè wọ́n láti wá wò ó, bóyá àwọn náà sì wá, wọn sọ pé àwọn ò wá bẹ́ẹ̀ o, gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́. Ṣùgbọ́n bóyá ẹ̀yin ni ẹ̀ kì í jẹ́ kí wọ́n wá nígbà tán bá fẹ́ wá, ẹ̀ ní kán má ṣèyọnu, àbí tán bá wá síbẹ̀ ẹ̀ lẹ̀ síbẹ̀, tàbí tán bá wá, ń tẹ́ máa kó kalẹ̀ ọ̀tọ̀, ń tẹ́ fi ń ṣiṣẹ́ ilé ọ̀tọ̀, nítorí túmọ̀ sí pé ẹ fi òótọ́ ọnú ṣe iṣẹ́ ilé tẹ̀ ń ṣe. Àwa mọ̀ bóyá ẹni tó gbéṣẹ́ ilé fún yín òun ló ń ṣe màkàrúrù, ó ń ṣòjóró, àbẹ́yìn tán gbéṣẹ́ fún lẹ́ ń wọ́nà àti rí i pé ẹ jẹ́ èrè àjẹpajú ju ẹni tó gbéṣẹ́ fún yín lọ. Ṣùgbọ́n tá a mọ̀ ní pé Ìjọba ti wá pinnu báyìí pé lọ́wọ́lọ́wọ́ báyìí, lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí, ní wàràǹṣeṣà, gbogbo ẹnikẹ́ni tó bá ń kọ́ ilé tí ilé wa dà wó, a máa fọwọ́ ṣìnkún òfin mú yín, wọ́n á tún pè yín lẹ́jọ́ kẹwàá jẹ́jọ́. Bóyá àtẹni tó gbaṣẹ́ ilé kọ́ ni o, àtẹni tí ó gbé iṣẹ́ ilé kíkọ́ fún yàn, bóyá gbogbo wọn pátápátá ni wọ́n máa pè sílé ẹjọ́. Ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, tó bá pè wọ́n sílé ẹjọ́ náà, ṣé lè wá dá ẹ̀mí àti dúkìá àtàwọn tó farapa sódà padà? Ẹ jẹ́ ká kúfẹ̀ẹ́ kan ṣe tó tọ́, ká lè rí i pé a rí èsì tó tọ́ lórí nǹkan tí a gbé ìgbésẹ̀ láti ṣe. Sọ̀rọ̀ mi wí lórí ètò Ká Sálàyé náà ní ànílò jù báyìí. Lẹ́yìn kí n délé agbára ní abala tẹ̀lé tí wọ́n máa padà dé, àwa sọ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìwé ìròyìn, àwọn ìròyìn tó hàn dé, èyí tó yẹ kí wọ́n fi sábẹ́ ewé, èyí tó ń fi sẹ́yìn kùlé, àwa tán ní ṣókí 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 lórí ètò Ká Sálàyé lónìí. Ẹ kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀ lẹ́ẹ̀kan sí i, ẹ máa bá wa bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Bẹ́ẹ̀ bá ṣe ń darapọ̀ mọ́ wa, àti fi tó yín létí lọ́lọ́kan òjọ̀kan nípa àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, pàápàá jùlọ ní ilé tó dà wó ní ìlú Èkó yẹn ní agbègbè Oníkẹ́ ní Yàbá ní ọjọ́ Sátidé, ìgbésẹ̀ tíjọba ń gbé àti ìmọ̀ràn tí a tún gba ara wa lórí ètò Ká Sálàyé. Àti tó ti kíra wa kó àyájọ́ tíkẹ́ni, àyájọ́ ọjọ́ olólùfẹ́. Ní báyìí, ẹ jẹ́ ká lọ sí ibo? Ìbàdàn ní mòrè o, Ìbàdàn ní mòrè o, nílé Olúyọ̀lé, níbi tí olè ti ń jàre oníhun. Bẹ́ẹ̀ ni, kí ni nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ ní ọjọ́ Sátidé tó kọjá yìí? Wọ́n ti ṣe ayẹyẹ ìkẹyìn àṣekágbá fún ọba wa àná tó wà lórí àjà. Wọ́n lọ mú nǹkan bẹ́ẹ̀, wọ́n ti ṣe wẹ̀jẹwẹ̀mu fún wọn. Níbi wẹ̀jẹwẹ̀mu, lẹ́yìn tó ṣe wẹ̀jẹwẹ̀mu ìtàn, ìgbésẹ̀ tí ó kàn akin tí àwọn ọ̀pọ̀lọpọ̀ ti ń retí, bó ti jẹ́ pé a ti mọ̀ tẹ́lẹ̀, òní ti ẹni tó máa jẹ́ Olúbàdàn ẹlẹ́ẹ̀kejìlélógójì, 42 Olúbàdàn. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ìyẹn Ṣèyí Mákindé, ó ní lónìí ọjọ́ Ajé ní àwọn máa ṣe ìkéde, bóyá pé a ti mọ̀, ṣùgbọ́n gbà tán àti ìkéde wípé Sẹ́nitọ́ Lékan Balógun, ìwọ ló máa bọ́ sórí àpèrè. Tí gómìnà bá tí ì sọ jáde, gbogbo ìtàwọn aráàlú ń sọ àhesọ ọ̀rọ̀ lásán ni. Ó wá ní nǹkan tó di lọ́wọ́ díẹ̀, wọ́n ti wá mú ìdíwọ́ yẹn kúrò báyìí. Ìdíwọ́ yẹn náà ti mọ̀ àti sọ́sọ́sọ́ lásọ̀tún sọ, òun náà ní pé èèyàn kì í jọba lẹ́ẹ̀mejì. Adé ọba tán kọ́kọ́ gbà lákọ̀ọ́kọ́, ẹ̀pọ́n nìkan lọ gbé e lẹ̀. Tán bá gbé e lẹ̀, kí wọ́n pẹ́ kàn gbé e lẹ̀ lásán, ìgbésẹ̀ tán gbé nílé ẹjọ́, wọ́n gbọ́dọ̀ gbìyànjú láti rí pé wọ́n gbé ẹjọ́ yẹn kúrò nílé ẹjọ́, pé àwọn ò ta ìjọba láyà mọ́, pé irọ́ ẹ̀ tó bẹ́ẹ̀, ọba làwa náà. Wọ́n ti gbé kúrò nílé ẹjọ́ báyìí náà fi ní lónìí o, wọ́n ṣe ìkéde pé Sẹ́nẹ́tọ̀ Lékan Balógun, ẹ̀yin ni adé tọ́ sí ní ìlú Ìbàdàn báyìí. Ẹ̀yẹn ní títì yẹn, káwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kádàrá tó ṣe bàbá lóore lọ́wọ́lọ́wọ́ yìí, aṣàwá náà lóore débi ààyè gíga tí Ọlọ́run ọba tó pèsè fún wa. Eléyìí ni mo fẹ́ fi sọ nípa ti ọ̀gọ́ ẹnu, èyí tí iléeṣẹ́ NIDCOM tó lu àwọn tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń po oògùn, tó mọ̀ nípa bí wọ́n ṣe ń po oògùn pọ̀ ní òkè òkun. Ìgbésẹ̀ akin tí wọ́n gbé, ìpè wọ́n lù wọ́n lọ́gbọ̀nà fún ìgbésẹ̀ akin tí wọ́n gbé lórí ìpolongo ètò ìlera agbègbè, ìyẹn community health, tí wọ́n ṣe káàkiri pẹ̀lú wọn. Àwọn ẹgbẹ́ yìí wọ́n darapọ̀ pẹ̀lú àtìlẹ́yìn NIDCOM láti rí i pé àwọn jẹ́ kí ọ̀rọ̀ bí a ṣe lè ṣe ìtọ́jú ara wa, ìtọ́jú agbègbè wa, bó ṣe lè mọ́yán lórí lọ́nà tí kò ní pa wá lára, àti bó ṣe máa dẹ́kun àwọn àjàkálẹ̀ àrùn oríṣiríṣi èyí tá à ń polongo lálọ́ta wà, COVID-19, Omicron, èyí tó ti wà tipẹ́tipẹ́ ńkọ́, àrùn kọ́lẹ́rà ara ẹ̀ ni, Lassa fever ara ẹ̀ ni, malaria lásán lẹ́ ń wò yẹn ara ẹ̀ ni. Gbogbo àwọn ìgbésẹ̀ yìí ni wọ́n gbé báyìí. Wọ́n lọ sí àwọn agbègbè pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ NIDCOM pé Káwọn ta àwọn èèyàn lólobó, kàn polongo fún wọn, káwọn ta wọ́n kìjì, káwọn ṣàlàyé fún wọn. Làwọn náà fi ṣàlàyé fún lórí ètò Ká Sálàyé báyìí pé bẹ́ẹ̀ ṣe lè ṣe ìtọ́jú ara yín àti agbègbè yín. Ẹ̀yin gan ti di ẹgbàṣẹ́ wọléwọlé lọ́wọ́ tẹ̀wá, ẹ wọlé ara yín kẹ́ lè wà ní àlàáfíà tó péye. Ìyẹn ní ti abala ìgbésẹ̀ ọ̀gọ́ ẹnu tí NIDCOM, Nigeria in Diaspora Commission, tí ó gbé tó lu àwọn àjọ yìí lọ́gọ̀ọ́ ẹnu pé wọ́n kú iṣẹ́ takuntakun. Ìfitọ́mọ ènìyàn ṣe, wọ́n tún wá ń gbà wọ́n níyànjú pé kán má dúró lórí ọ̀rọ̀ ìlera nìkan. Wọ́n ní pé kán gbìyànjú láti tún tan ìmọ́lẹ̀ òye káàkiri àwọn ẹ̀ka ọ̀rọ̀ mìíràn tó ń ṣẹlẹ̀ lágbègbè, pàápàá jùlọ ètò ààbò àti ẹ̀kọ́ fún gbogbo wa pátápátá. Bóyá ẹ̀nà ni pé kán tún gbìyànjú láti tẹ̀síwájú, kán fi tó wa létí sí i. Ẹ jẹ́ ká lè lè agbára, ká lọ dákọ̀ mu ná àbí ká lọ dá tọ́mì. Tá a bá padà dé, Ká Sálàyé sílẹ̀tò ó sì ń tẹ̀síwájú. Ẹ má bá wa bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ẹ tẹ́ máa ṣe darapọ̀ mọ́ wa, àǹfààní wà fún yín láti lọ sórí ẹ̀rọ alátagbà wa. Bóyá àwọn tá a ti sọ lábala àkọ́kọ́, ẹ ti ẹ fi ẹ sí lórí ìjókòó, ẹ pàdánù, mi fi sọ pé ẹ pàdánù nǹkan kan, ẹ lọ sórí àwọn ẹ̀rọ alátagbà wa pátápátá. A wà lórí Facebook, Kaftan TV Yorùbá wà lórí Facebook, a wà lórí YouTube, a wà lórí Instagram. Ẹ tún mọ tweet wa náà, a wà lórí Twitter bákan náà. Gbogbo nǹkan tí ẹ bá fẹ́ béèrè tàbí tẹ́ bá fẹ́ mọ̀ sí, ẹ fi ìbéèrè yín kẹ́ fi ṣọwọ́ sí wa. Bóyá ẹ sì fẹ́ bá wa sọ nǹkan kan, bóyá ẹ fẹ́ ká gbọ́ nǹkan kan látẹnu yín, ìyẹn pé suggestion yín, ẹ fi ṣọwọ́ sórí àwọn ẹ̀rọ tí a pè yìí, ẹ̀rọ alátagbà tá a pè. Ẹ sì tún lè fi ṣọwọ́ sórí 09057012081. Ẹ fi ohunkóhun tí ẹ bá fẹ́ fi tó wa létí, ẹ fi ṣọwọ́ sí àtẹ̀jíṣẹ́ ni. Ẹ má pè ìkankan lára àwọn nọ́mbà èyí tá à ń ṣe àfihàn ẹ̀, torí tẹ bá pè, kò séèyàn tó máa gbé. Àtẹ̀jíṣẹ́ nìkan ni kó wọlé. Èyí tí mo wá pè yìí, ẹ má fi ṣe ti WhatsApp, àtẹ̀jíṣẹ́ tààràtà SMS ò ní kí a fi ṣe. Mo ní kí a wá sọ ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ ní báyìí. Ààrẹ wa Muhammadu Buhari, wọ́n ti sọ̀rọ̀ jáde. Wọ́n ní pé ìjìyà tó pé tó nípọn ìpè wọ́n máa fi jẹ gbogbo àwọn tó gbé ayédèrú epo rọ̀bì pẹtiró wọ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn tí ìwádìí táwọn ń ṣe tó bá kẹsẹ̀ járí. A ti bèèrè lórí ètò náà pé ṣé ìgbà tí wọ́n gbé epo yìí wọlé, àwọn kọ́kọ́ náà ń tọwọ́ bọ̀ pé epo tẹ́ fẹ́ gbé wọlé, epo dáadáa ni, epo kì í sì ṣe abẹ́rẹ́ tàbá náà kì í sábẹ́ náà kì í sínú àpò náà fi gbé wọlé. Ńgbà tí wọ́n ti gbé wọlé, tí wọ́n bẹ̀rẹ̀ sí ń tà á fún ìpalára gbogbo tó ní sí àpò wa, nítorí ẹni tó repo tí ò da sínú jẹnẹrétọ̀ ẹ̀rọ amúnáwá, kí ló máa ṣẹlẹ̀? Ó bàjẹ́. Ẹni tó rà sínú mọ́tò ẹ, ó ní ìpalára tó ṣe fún ẹ, ó ní ìbàjẹ́ tó ṣe sí mọ́tò, ẹ́ńjìn mọ́tò ẹ. Àwọn tó ti wá fí èéfín ẹ̀ náà símú, ìpalára tó ti ní sí wa, tó ti ní fún wa. Gbogbo eléyìí náà ni bóyá ẹni ààrẹ rò papọ̀ tó fi ní à lọ́wọ́lọ́wọ́ báyìí o, gbogbo àwọn tán ṣerú iṣẹ́ burúkú yìí, tán gbé ayédèrú epo orílẹ̀-èdè Nàìjíríà lọ́nà àìtọ́, wípé ìjìyà tó nípọn wọ́n máa fi jẹ wọ́n. Ẹni tí ọ̀rọ̀ tí kó máa fìyà jẹ wọ́n àbí wọ́n fi jẹ wọ́n ní gẹ́gẹ́ bí ìròyìn tí ó tẹ̀ wá lọ́wọ́, ní ìlú Àbújá, wọ́n ti ń ta jálá epo ní ₦400. Nípínlẹ̀ Èkó, àwọn ilé epo kọ̀ọ̀kan tí wọ́n ní ṣe làwọn ọkọ̀ tó lọ bẹ́ẹ̀rẹ́bẹ́ síbẹ̀. Owó ọkọ̀ táwọn wọ̀ káàkiri ìyẹn náà ti gbé pẹ́ẹ́lí sókè. Kí ló ṣe? Ibi tó ń gbé ní ó dà pé kò tiẹ̀ sí mọ́tò ₦50 gan mọ́ lẹ́kọ̀ọ́, kò tiẹ̀ yé mi, torí àrí mọ́tò abálẹ̀ afẹ́wọ́ tá à ń wọ̀ ní ₦20 tẹ́lẹ̀, tá a tún rọ́jò ₦150, wọ́n ti wá gbé ₦50 mọ́ báyìí. Wọ́n tẹ̀ fẹ́ gbé ní 150 gan mọ́, wọ́n fẹ́ máa gbé ní 200. Mọ́ nítorí kó máa kóyàn méjì sí mélòó, méjì márùn-ún tẹ́lẹ̀, ó ti sọ́dọ̀ ní méjì ẹ̀ padà.
7, wọ́n tún sọ ní wọ́n fẹ́ sọdún ní méje gan di mẹ́jọ báyìí. Ẹ mọ bí mọ́tò tí mò ń sọ yìí, mẹ́ta ló yẹ kó gbé lẹ́yìn. Tó bá ti ní pé ẹ fẹ́ san ₦150, ẹ tẹ́ fẹ́ san ₦100, wọ́n á gbé mẹ́rin sẹ́yìn, wọ́n á gbé mẹ́rin sí ìjókòó tó tẹ̀lé ẹ̀yìn, wọ́n á gbé ẹyọ kan síwájú. Nítorí túmọ̀ sí pé tẹ́ ẹ bá ti gbà káwọn fowó kún, àwọn máa fi èrò kún èrò táwọn ń gbé sínú mọ́tò. Ṣé ọ̀rọ̀ tí epo yìí náà ni a ti pè ìjọba pé ǹjẹ́ àti ẹ̀ kẹ́tẹ̀ dá wa lóhùn, ṣé àti ẹ̀ ní àjẹṣẹ́kù epo síbì kankan tó fi jẹ́ pé tí ìfàsẹ́yìn díẹ̀ tó bá ti bá ọ̀rọ̀ epo báyìí, kò sí ni gbogbo nǹkan dúró tí wàhálà wa bẹ́ sílùú. Ẹ má gbàgbé, nǹkan tí wọ́n tẹ́lẹ̀, iye tó ń gbé wa lówó mọ́tò tẹ́lẹ̀ kò yẹ, kì í ṣe iye tó yẹ kó máa gbé wa ni. Lẹ́yìn tí COVID-19 tí wọ́n gbé, tí lift ban, tí wọ́n kó jánu fún wa pé ó dáa náà o, ẹ dúró sílé. Nígbà tó wá kó jánu fún wa pé ó dáa náà, ẹ mọ jáde díẹ̀ díẹ̀, ẹ mọ jáde díẹ̀ díẹ̀, tá à ń jáde díẹ̀ díẹ̀, tẹ bá fẹ́ jáde díẹ̀ díẹ̀ o, iye èrò báyìí ní kẹ́ máa gbé, ẹ fowó lé. Nígbà tán ti wá ní ẹ mọ jáde tààràtààrà báyìí, tí wọ́n dá wa dúró mọ́ pé ẹ mọ kérò tẹ́ ń kó, ṣùgbọ́n ẹ máa fi aṣọ ìbòmú bo ẹnu, ìbonú bo ẹmu ojú yín, face mask, ẹ máa fọwọ́ lóòrèkóòrè, ẹ máa lo sanitizer yín, hand sanitizer, pé ká máa lò ó. Àwọn onímọ́tò, owó tán gbé sókè ńgbà yẹn, wọ́n gbé wálẹ̀, iye èrò tán gbé òun náà sì ń gbé. Ní báyìí tí ọ̀rọ̀ epo tún wá wọnú ẹ̀, ṣáà tí wọ́n ń gbìyànjú láti tún gbé sókè sí ni. Kọ́lọ́run ọba Elédùmarè kó ṣàánú wa. Ẹ mọ́ gbàgbé ní ti àwọn iṣẹ́ àkànṣe oríṣiríṣi tí ìjọba ń ṣe, pàápàá jùlọ lórí ti ọkọ̀ reluwé, ọkọ̀ ojú irin. Amaechi tó jẹ́ mínísítà wa fún transportation, ó ní China kò yọ̀ǹda owó mọ́, kó wọn kówó lẹ̀ mọ́, torí àwọn náà ń ṣe àtìlẹ́yìn project yìí. Wọ́n ní pé wọ́n yọ̀ǹda owó mọ́. Àwọn wá tí wọ́n ń wo inú ilé báyìí láti kíni nínú bọ́jẹ̀tì wa náà ti fẹ́ máa fi ṣe ti ọkọ̀ reluwé ojú irin tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Tá a bá sì ní ká tọwọ́ bọ bọ́jẹ̀tì tí wọ́n ṣe fún mínísítírì àti fún orílẹ̀-èdè Nàìjíríà, ẹ wo, ẹ mọ̀ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló máa pa lára. Wọ́n ti wá sọ, àwọn kan wá sọ pé iṣẹ́ àkànṣe reluwé tá a là ń ṣe, kí wọ́n tó bẹ̀rẹ̀ náà ti kùnà látàrí kíni ìgbésẹ̀ ọ̀nà tí wọ́n gbà láti tọwọ́ bọ ìwé àdéhùn pẹ̀lú orílẹ̀-èdè China lórí ọ̀rọ̀ bí wọ́n ṣe máa ṣe ọkọ̀ ojú irin lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní iṣẹ́ ọ̀rọ̀ pé à ń ṣe iṣẹ́ àkànṣe ọkọ̀ ojú irin ipe kì í ṣe ìdàgbàsókè, okòwò ni. Ó ti yé yín, it is not infrastructural development. Àwọn kan náà sọ ọ́, wọ́n ní pé it is a business, ìdókòwò gidi ni, ọrọ̀ ajé gidi ni. Nígbà tó ti wá rí pé dàbí pé kinní yóò fẹ́ fi bẹ́ẹ̀ sùn bọ́n ṣe retí, bọ́n ṣe lérò, wọ́n wá rí pé abala kan tún wà tó yẹ pé táwọn bá kówó síbẹ̀, ìdókòwò kan wà táwọn bá kówó síbẹ̀ yẹn China o, wípé ah, kíákíá lówó yẹn máa wá. Kí ni ìdókòwò náà tó ń sọ? Òun náà ni ti 5 gig, 5G, 5G tó ń gbé kiri báyìí. Ṣe àwọn pé ti wà ní 2, ẹ wà ní 3, ẹ tún wà ní 4, 5 báyìí. Yàjó yàjó lówó yẹn máa wọlé kíákíákíá, lówó yẹn máa kóra jọ. Wọ́n ní ìdí tó yẹ pé dà pé China kò fi fẹ́ fi bẹ́ẹ̀ tẹ̀síwájú láti kó owó sílẹ̀ fún àkànṣe iṣẹ́ reluwé tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tó ṣe pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn iléeṣẹ́ CCECC. Bẹ́ẹ̀ ni wípé àwọn tí wọ́n ti lajú síbòmíì wípé bí ìlówó wà, kò fi bẹ́ẹ̀ sọ́wọ́ ń bí owó ti reluwé, ọkọ̀ reluwé àtọ́jú orin yóò pẹ́ kàn tó rí kó jọ, ṣùgbọ́n ti 5G yá, kíákíá lówó yẹn máa wọlé. Àwọn èèyàn náà sọ ọ́, àwa kọ́ la sọ, gẹ́gẹ́ bí nǹkan táwọn èèyàn sọ ni. Àwọn kan fi tó yín létí. Àwa tí wàá gbọ́ láti ẹnu àwọn iléeṣẹ́ China tí wọ́n tọwọ́ bọ̀wé pẹ̀lú ìwé àdéhùn pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà lórí iṣẹ́ àti ìgbọ́n kankan látọ̀dọ̀ wọn, ṣùgbọ́n wọ́n fi ń dá wa lójú, ìyẹn mínísítà wa, wọ́n fi ń dá wa lójú pé Iṣẹ́ yìí ó máa ṣe é ṣe pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àbí ìsọ̀rọ̀ ọ̀rọ̀ tá a tún gbọ́ látẹnu gómìnà wa Babátúndé. Ah, mo ní gómìnà, mínísítà wẹ̀, wọ́n bínú, wọ́n ti jẹ́ gómìnà tẹ́lẹ̀ ìpínlẹ̀ Èkó, ìyẹn ló wà lọ́kàn mi ẹ̀ pé kò ní mo wà. Bẹ́ẹ̀ ni mínísítà wa nígbà tó jẹ́ gómìnà nípínlẹ̀ Èkó nígbà kan rí, ìyẹn Babátúndé Rájí, wọ́n ní pé ẹ fọkàn balẹ̀ wípé gbogbo àwọn àkànṣe iṣẹ́ tá à ń ṣe, tá à ń mójútó, tá à ń ṣe, gbogbo ẹ̀ la máa rí i pé àfẹnu ẹ̀ jóná, àparí ẹ̀, tó yẹ pé ẹ bá rí pé àfẹ́fílẹ̀ fún ìjọba tó ń bọ̀. Ìjọba tó ń bọ̀, èyí táwọn ò bá parí péréte báyìí ló máa jẹ́. Ìjọba tó ń bọ̀ á tún tẹ̀síwájú nínú ẹ̀. Àmọ́ ìjọba tó ń bọ̀, ṣùgbọ́n ìjọba kíjọba tó bá wọlé, ẹnikẹ́ni tó bá wọlé, à ń gbà ládùúrà pé àwọn iṣẹ́ tí wọ́n ń ṣe lọ́wọ́ ẹ̀ kò ní di nǹkan tí wọ́n ń pa tì ní abandon. Ẹ mọ̀ pé àwọn abandon project ti pọ̀ ńlẹ̀ gan. Àwọn ìjọba tó wà léde gan wọ́n jogún ọ̀pọ̀lọpọ̀. Ara ẹ̀ l'Àjàòkúta wà, ara ẹ̀ ní NNPC tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ ẹ̀. Láti bí ọdún mélòó, 1999 tá ti padà sí ìjọba àwa ara wa, àrí iléeṣẹ́ ìfọpo wa túnṣe dépò pa máa sọ pé a fẹ́ kọ́ mi. Ó dà bẹ́ẹ̀. Wọ́n wá ní pé àwọn ò ní fi sílẹ̀, wọ́n bá dẹ̀ fi sílẹ̀, tó ń bọ̀ ó máa tẹ̀síwájú náà. Àwọn ń bẹ̀ yín náà ní ara wọ́ ẹ̀bẹ̀ sí i pé kẹ́ ẹ rí dájú pé ń tẹ́ ẹ sọ, ẹ ṣe o, ẹ mú ṣe. Ìlérí wa tún ní ti àwọn ènìyàn, nítorí pé Ọlọ́run ò lọ́wọ́ sí ẹnì sọ pé mo fẹ́ ṣe. Ọlọ́run nìkan lọ́ba tó ń ṣèlérí, tó mú ìlérí ṣẹ. Nǹkan tẹ́ ẹ sọ yìí, a nígbàgbọ́ pé Ọlọ́run ló fi sí lọ́kàn tẹ́ fi sọ. Ọlọ́run ọba Elédùmarè wá tì í lẹ́yìn láti mú ìlérí yín ṣẹ lórí àwọn gbogbo iṣẹ́ tẹ́lẹ̀ dáwọ́lé tẹ́ fẹ́ parí, ẹ̀ sì parí ẹ̀ láṣẹ Elédùmarè. A dúpẹ́ lọ́wọ́ yín fún àwọn iṣẹ́ takuntakun atákìtìyàn yín láti rí i pé orílẹ̀-èdè Nàìjíríà ó wà ní ọ̀kan lára àwọn orílẹ̀-èdè tá a lè fi mú yangàn lágbàáyé. Ẹ̀yin adarí wa káàkiri, lẹ́ẹ̀kan sí lórí ètò Ká Sálàyé, àlùyìn lọ́gọ̀ ẹnu. Ẹ̀yin tẹ́ ń wò wá ńlé náà, mo dúpẹ́ púpọ̀ fún sùúrù tẹ́ ní àti bẹ́ẹ̀ ṣe tẹ́tí sí mi, tẹ́ sì tún wò mí lórí ètò Ká Sálàyé tọjọ́ Ajé ní abala ti ìròyìn tá a fi tó yín létí ní ṣókí ṣókí ṣókí. Ẹ̀ ọ́n díẹ̀ ó tó nù nǹkan òní nǹkan ẹ̀ kọ́ má di pé ó dẹ̀ wá fẹ́ jí gbogbo ẹ̀pọ́n lánàá tán ni. Tẹ́ bá tún fẹ́ kà síwájú sí i lórí àwọn tá a sọ yìí, ó wà ní ìwé ìròyìn èyí tí ó ń tán tà káàkiri ni, ó wà lórí online náà, ẹ tún lè lọ wò ń bẹ̀ gẹ́gẹ́ bá a ṣe fi ń tó yín létí lórí ètò Ká Sálàyé. Rédíò gan àti gbé síta, mi gbọ́dọ̀ má dárúkọ rédíò torí ọ̀kan lára àwọn tí a yàn láàyò nípa ọ̀rọ̀ ìròyìn òun náà, ọ̀kan lára àwọn iléeṣẹ́ tá a yàn láàyò nípa ọ̀rọ̀ ìròyìn òun náà ní rédíò. Èyí tá a máa pẹ̀kẹ́lù ní abala tí a fẹ́ tẹ̀síwájú tá a bá padà dé láti ilẹ̀ agbára, ká lọ́wọ́ nǹkan tán ní fún wa ń bẹ̀. Tí bá máa padà wọlé, èmi pẹ̀lú àlejò mi tí mo ti kọ́kọ́ ṣe atótónu wọn ní ráńpẹ́ níbẹ̀rẹ̀ ètò, àjọ máa kọ́ wọ̀ wọlé fẹ̀gbẹ́ kẹ̀gbẹ́ báyìí wọnú ilé wá sílẹ̀ agodo lórí ètò Ká Sálàyé lónìí. Happy Radio Day. Ẹ jẹ́ ká délé agbára, Ká Sálàyé ń tẹ̀síwájú. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé lónìí ọjọ́ Ajé ẹ̀ tá à ń ṣe àyájọ́ ọjọ́ rédíò, ìyẹn ní tá a ṣe lọ́ọ̀dì 13 àná ọjọ́ Sunday, lẹ́ni 14 tó tún jọjọ́ Valentine, wọn la ní pé ká fi kó papọ̀ lórí ètò Ká Sálàyé lónìí. Ẹ̀ tá a fẹ́ ṣàlàyé lórí ẹ̀, ibi tá à ń lọ ò jìnnà o, ibi tá à ń lọ báyìí ẹ̀hẹ́n là ń yà káàkiri ká fi débi tí à ń lọ. Ibi tá a kọ́ fẹ́ yà lọ ni pé màá kọ́ fojú àlejò mi hàn kọ́kọ́ kì í, ìyẹn lákọ̀ọ́kọ́. Ìkejì, kí ni wọ́n fi àkòrí tọjọ́ àyájọ́ rédíò ti ọdún yìí sọ? Ṣé ti yé yín? Ká tó wá bọ́ sí ibi tá à ń lọ gangan. Bàbá, ẹ bá mi kí àwọn aráalé pé wọ́n káàsán.
Ẹ̀yin aráalé, ẹ káàsán o. Èmi ni Wàsíù Ọláìwọlá.
Ẹ wọn fẹ́ sọ délẹ̀ ẹ̀rọ náà, ẹ ti ń ṣe, ẹ ti ráfihàn wọn. Wọ́n jẹ́ assistant director Radio Lagos Èkó FM, sọ pé tiwantiwa mi títí Torí àyájọ́ ọjọ́ rédíò tá a ṣe lánàá la fi ní kán wá sórí ètò, kán wá ṣàlàyé fún ẹ̀yin ará ilé ibi tá a ti ń bọ̀ lórí ọ̀rọ̀ rédíò. Láti bí 76 years ago ni rédíò ti bẹ̀rẹ̀. Àwọn òwúrọ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ United Nations. Ẹ má jẹ́ sọ́jú tọ́lá ga mi ni wọ́n ní ọ̀dì wa lẹ́kùnrẹ́rẹ́ ni. Bàbá, jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ báyìí ná. Ẹ ti kára lé wípé kí ni à ń pè ní àyájọ́ rédíò, kí ni pàtàkì?
Àyájọ́ rédíò jẹ́ ọjọ́ tí a yà sí sọ́tọ̀ ní ọdọọdún láti fi ṣe sàmì ayẹyẹ ọdún tí a ti ń gbóhùn sí afẹ́fẹ́. Ṣùgbọ́n rédíò gan fún rẹ̀, ó ti wà láti bí ọdún 1938 ni rédíò kọ́kọ́ sọ̀kalẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ àwọn ìjọba Gẹ̀ẹ́sì tí wọ́n ń ṣe àkóso wa nígbà yẹn títí tí a fi gba òmìnira ní 1960. Ṣùgbọ́n nígbà tí rédíò yìí bẹ̀rẹ̀, wọ́n ń pè ní Radio Vision, tó jẹ́ pé okùn ni wọ́n fi fà á káàkiri bí ẹ̀rọ tẹlifóònù tí olúkálùkù ilé wọ́n máa san owó díẹ̀ tí wọ́n fi lè máa ní àǹfààní láti gbọ́, tí àwọn olóyìnbó ń pè ní subscription.
tẹlifóònù
Ṣùgbọ́n ní ọdún 2011, ní ọjọ́ 13 oṣù kejì 2011, ní àwọn àjọ tí a mọ̀ sí UNESCO, tí à ń pè ní United Nations Education, Cultural and Scientific Organization, gbé ọjọ́ àmì ayẹyẹ, àmì ẹ̀yẹ, àmì ọjọ́ tí a fi ń ṣe ayẹyẹ rédíò kalẹ̀. Àti 2011 yìí náà dẹ̀ ni a ti ń ṣe àmì ayẹyẹ ní ọdọọdún pẹ̀lú àwọn àkòrí ní oríṣiríṣi. Tí ọdún yìí, wọ́n pè ní Trust and Accessibility. Wọ́n tún àkòrí mẹ́ta ló wà o: trust and accessibility. Ìkan tún wà tó jẹ́ journalism and trust. Ìkẹta ni viability of radio. So trust and accessibility ẹni a pè ní ìfọkàntán àti ìfàyègbà láti gbọ́ rédíò, tí à ń ṣe àtótónu ẹ̀ ní orí ètò ní ọ̀sán yìí.
Ìfọkàntán, tó bá yẹ pé ní ìfọkàntán yìí sìn pẹ̀lú journalism, kákọ́ ká tó lọ síbi pé accessibility, àwọn journalist ni wọ́n ń ṣètò lórí rédíò. Ẹ jẹ́ ká pẹ̀lú ìfọkàntán yìí ká ṣé ìfọkàntán ṣì wà láàárín àwọn tó ń ṣe ìròyìn lórí afẹ́fẹ́?
Ìfọkàntán, tí a bá ní ká wò, àwọn olóyìnbó ń pè ní trust. Ṣé wọ́n pé gẹ́gẹ́ bí oníròyìn, a máa lọ kó ìròyìn jọ lọ́dọ̀ àwọn aráàlú ni káàkiri agbègbè. A sì ní láti rí i pé àwọn tí a fẹ́ gba ìròyìn ní àtọ̀dọ̀ wọn, tí wọ́n jẹ́ source, wọ́n láti jẹ́, àwọn náà tún láti jẹ́ ẹni tó ṣe é fọkàn tán, tí kìí ṣe àwọn tí wọ́n á fún wa ní ìròyìn ẹlẹ́jẹ̀, tí a wá di pé à ìròyìn yẹn ò rí bó ṣe yẹ kó rí o, àwa sì ti gbé síta.
ẹlẹ́jẹ̀ bó ṣe yẹ kó rí.
So bí ìfọkàntán yẹn ṣe láti wà lọ́dọ̀ àwọn oníròyìn náà ni àwọn tó ń fún wa níròyìn náà ni a tún láti ní ìfọkàntán sí wọn, nítorí pé tẹ́ bá wo àwùjọ wa lénìí, ní tí à ń pè ní ìròyìn ẹlẹ́jẹ̀, fake news, ó ti gba ìgboro káàkiri tó bẹ́ẹ̀ jẹ́ pé lórí àwọn ẹ̀rọ ayélujára tí a mọ̀ sí Facebook, Tá a mọ̀ sí Twitter, tá a mọ̀ sí Instagram àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ ti wá pọ̀ tó jẹ́ pé tí a bá fi àyè gba àwọn ìròyìn yìí kó dé orí rédíò, kò ní sí ìfọkàntán tó yẹ kó tún wá wà láàárín àwọn oníròyìn àti àwọn aráàlú, tó fi jẹ́ pé wọ́n á fẹ́ nífẹ̀ẹ́ láti máa gbọ́ rédíò. Nítorí kí ìfọkàntán yìí náà lè tún fi fẹsẹ̀ múlẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ rédíò káàkiri àgbáyé, pàápàá jùlọ lórí rédíò Nàìjíríà, pàápàá jùlọ lórí rédíò ní Nàìjíríà, àwọn náà ti wà lórí àwọn ẹ̀rọ ayélujára, tó fi jẹ́ pé tí ìròyìn kan bá wà, àwọn náà tètè gbé síta tó bá jẹ́ pé ìròyìn tó tọ́ ni. Tó bá dẹ̀ jẹ́ pé ìròyìn tí ó jẹ́ ìròyìn ẹlẹ́jẹ̀ ni, à ń pè nǹkan kan ní fact check. Tá bá ti fact check ẹ̀, a mọ̀ pé ìròyìn yìí kì í ṣe ìròyìn tí ó bá àsìkò mu àbí tí ó jẹ́ ìròyìn òdodo. Àjọ kan náà tún wá wà tí à ń pè ní National Broadcasting Commission. Àwọn náà ò fààyè gba ìròyìn ẹlẹ́jẹ̀, wọn ò fààyè gba fake news. Gbogbo ìgbà náà máa ń gba àwọn iléeṣẹ́ rédíò níyànjú láti rí i pé òdodo ní gbogbo nǹkan tí wọ́n ń gbé jáde nípa ìròyìn ni o, nípa ètò ni o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Òfin dẹ̀ tún wà pé ẹni tó bá rúfin NBC code, ìjìyà wà fún iléeṣẹ́ báyẹn. Kọ́ gbogbo iléeṣẹ́ rédíò náà ló láti rí i pé àwọn òṣìṣẹ́ wọn náà, wọn ò gbé àwọn ìròyìn tí ó bá jẹ́ ìròyìn ẹlẹ́jẹ̀ Tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ àbí ìròyìn tó máa da àwùjọ rú.
lẹ́sẹ̀ ńlẹ̀.
Nítorí ẹ̀ ní
ẹni sọ̀rọ̀, ẹ má ẹ repeat ẹ. Báwo ni wọ́n ṣe máa mọ̀ pé ìròyìn kan máa da àwùjọ rú nígbà yẹn pé ẹ fẹ́ fi tó aráàlú létí nípa nǹkan tó ń ṣẹlẹ̀ ni?
Ṣé ẹ mọ̀ pé àwọn ìròyìn kan wà tó yẹ pé tá a bá gbé jáde lórí rédíò, ó máa dá awuyewuye sílẹ̀ láàárín ìgboro? Gẹ́gẹ́ bí agbóhùnsáfẹ́fẹ́, a láti rí pé ìròyìn tí ó máa mú àwùjọ wà ní àlàáfíà òun ni à ń gbé jáde. Ìyẹn kì í ìyẹn ò jẹ́ pé a fẹ́ tẹ ìròyìn mọ́lẹ̀ o. A tẹ ìròyìn mọ́lẹ̀, ṣùgbọ́n A gbọ́dọ̀ gbé ìròyìn tí a tún da àwùjọ rú, pàápàá jùlọ tí wọ́n bá ní wọ́n dáná sun àwọn ẹlẹ́yà kan ní àdúgbò báyìí báyìí.
Ìyẹn mo fẹ́ béèrè.
Kò ní dáa kí a tètè gbé irú ìròyìn báyẹn síta ká ní a fẹ́ ṣe breaking news, because ó ṣeé ṣe kó yẹ pé wọ́n ṣe ní àwọn ti pa àwọn ẹ̀yà kan ládùúgbò báyìí báyìí, kí àwọn ẹ̀yà míì náà tún dìde kó máa pa àwọn ẹ̀yà yẹn ní àdúgbò míì. Ká tó wí ká tó fọ̀, á ti di gbọ́n mi sí omi ò tó, á ti dìjà gbóró. So kò yẹ kí àwa agbóhùnsáfẹ́fẹ́ lórí rédíò kí a máa sáré Yánu sọ̀rọ̀, bí kò ṣe pé kí a wá bí àlàáfíà ṣe máa jọba láwùjọ wa.
sáré yánu sọ̀rọ̀. Ọ̀rọ̀ rẹ gbọ́ èyí, torí tá a bá fẹ́ wò ó, dàbí pé rédíò ó jẹ́ nǹkan tó ní kálukú ń kìsà bí aṣọ káàkiri, pàápàá jùlọ ní tí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ alágbèéká tó ti wà, ó dàbí pé kò sí èyí tí ò ní rédíò nínú. Ẹ jẹ́ ká wá wò ó báyìí, kí n tó ka nǹkan téèyàn kan fi tó fi ṣọwọ́ ẹ̀, torí èmi gan mo ń wò ó, mo rẹ́rìn-ín pé kí ni yóò lè ṣeé ṣe. Wọ́n yẹ ká wò ó báyìí, àwọn wo ni ó yẹ kó ní àǹfààní tààràtà sí rédíò?
Gbogbo àwọn aráàlú ló yẹ ká ní àǹfààní sí rédíò, bóyá a jẹ́ ọmọdé ni o, bóyá a jẹ́ àgbàlagbà ni o, bóyá a jẹ́ arúgbó ni o, gbogbo wa ló yẹ ká ní àǹfààní sí rédíò. Gẹ́gẹ́ bí ẹ ṣe sọ lẹ́ẹ̀kan, nǹkan léwọ́
ń gbé káàkiri.
ní rédíò tí a lè gbé káàkiri, pàápàá jùlọ pẹ̀lú bá ṣe ti wà ní ayé digital nsìn. A lè gbọ́ rédíò lórí fóònù wa, a lè gbọ́ rédíò lórí laptop wa, A lè gbọ́ rédíò lórí tábìlẹ̀tì wa.
Àti inú mọ́tò.
Even gan, nínú mọ́tò wa, a lè gbọ́ rédíò nú ẹ̀. Even gan, àwọn rédíò kéékèèké kan wà tó yẹ pé tẹ́ bá dì lọ́wọ́ mú báyìí, ẹ lè gbé earpiece ẹ̀ sétí kẹ́ máa gbọ́ tẹ́ bá bẹ́ẹ̀ bá ṣe ń rìn lọ lórí títì. Ṣùgbọ́n màá gbà yín níyànjú pé ẹ má kí earpiece méjèèjì bọ́ tí o kẹ́ lè ní àǹfààní láti mọ̀ tí ọkọ̀ bá ń tẹ pínpínpínpín.
Kẹ́lẹ̀ kúrò lójú títì.
kẹ́ lè Kó lójú títì, kẹ́ má dẹ̀ gbọ́ rédíò gbàgbé àlàáfíà àti ààbò yín.
Ẹ jẹ́ ká ìbéèrè ẹni sọ pé nígbà tẹ́ ẹ ní accessibility, ẹni tí ó tó di létí, access wo ló ní sí rédíò? Ṣe ni pé ìbéèrè yóò
Ìbéèrè tó mọ́gbọ́n wá wọ́n Ìbéèrè tó mọ́gbọ́n wá ni wọ́n béèrè.
kì í ṣe fún tí ṣe fẹ́ bá wa dáhùn.
Tẹ́ bá wò ó sìn, àwọn rédíò káàkiri àgbáyé àti Nàìjíríà, wọ́n ti wà lórí YouTube, tó yẹ pé bí ẹ ṣe ń gbọ́ rédíò náà lẹ ṣe ń wò bí ẹ̀rọ amóhùnmáwòrán.
Wò ó. Ó ti di asọ̀rọ̀gbèsì báyìí.
Tó dẹ̀ jẹ́ pé àwọn àkọsílẹ̀ máa ń wà Níwájú ẹ̀, tó yẹ pé bó tiẹ̀ jẹ́ pé ẹni tí kò láǹfààní àti gbọ́ dáadáa, ṣùgbọ́n ó láǹfààní àti kà, rédíò náà sì wúlò fún un.
níwájú ẹ̀.
Ó kàn má lè jẹ́ bí àwa tí Ọlọ́run yọ̀ǹda gbogbo àǹfààní tá a fi ń gbọ́rọ̀ fún.
gbogbo ẹ̀ Fún ẹ ṣé púpọ̀. Ẹ jẹ́ ká wá tẹ̀síwájú wà lórí ìbéèrè tó kàn. Nígbà tí à ń ṣe àyájọ́ yìí ń sìn, wọ́n ní radio and trust, trust and journalism, trust and accessibility, trust and viability, gbogbo ẹ̀ náà tó papọ̀. Ǹjẹ́ a lè sọ pé rédíò lórílẹ̀‐èdè Nàìjíríà kò mẹ́hẹ̀ẹ́ àbí kò máa tiraka láti dé abala kan, àbí ó ti kẹsẹ̀ járí inú mẹ́tẹ̀ẹ̀ta?
Tí a bá wò ó, èsì sọ̀rọ̀ yẹn ni pé àjọ NBC àti àwọn aráàlú tó ń gbọ́ rédíò ni wọ́n máa ní àǹfààní láti ṣe àwọn àyẹ̀wò tí ẹ sọ yẹn. Ṣe àwọn pé lẹ́ẹ̀kan mo sọ wípé àwọn rédíò tí kò bá gbé ìròyìn tó tọ́ wá, àwọn aráàlú wọn ní ní ìfọkàntọ́ sí irú rédíò báyẹn.
nínú ẹ̀.
Ṣé ẹ dẹ̀ mọ̀ wípé tí a bá wo sàkún ẹ̀, a rí i pé NBC náà, àwọn náà rí i pé ókè, rédíò tó bá mẹ́hẹ̀, wọ́n á kọ̀wé sí i, wọ́n á fẹ̀sùn kàn wọ́n pé à bí ẹ ṣe ń ṣe yìí kò bójú mu, báyìí ni a fẹ́ kí ẹ máa ṣe. So eléyìí mú gbogbo iléeṣẹ́ rédíò láti rí i pé ó wà lókàn àyà wọn, láti rí i pé wọ́n ní ìfọkàntán aráàlú, bó tiẹ̀ jẹ́ pé gbogbo rédíò káàkiri ni wọ́n ní àwọn olùgbọ́ wọn. Ẹnìkan ṣoṣo ò lè sọ pé lóun fẹ́ gbọ́ rédíò 10 pọ̀ lẹ́ẹ̀kan náà. Rédíò kan náà lẹ́ẹ̀ gbọ́ lẹ́ẹ̀kan ṣoṣo. So gbogbo wọn ní àwọn olùgbọ́ wọn tí a mọ̀ sí fans àbí listenership. So àwọn fans àti listenership yìí ni wọ́n máa sọ gbogbo ohun tí àwọn fans àti listenership dẹ̀ ń fẹ́, ó yàtọ̀ síra wọn. Ìmíì wà, orin fàájì náà fẹ́ máa gbọ́ lórí rédíò. Àwọn míì wà, ìròyìn náà fẹ́ gbọ́ lórí rédíò. Àwọn míì dẹ̀ wà, wọ́n fẹ́ gbọ́ information, wọ́n fẹ́ mọ̀ nípa ọ̀rọ̀ tí ó ń lọ, wọ́n fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi lórí rédíò, Pàápàá jùlọ lórí àṣà àti ìṣe wa.
pàápàá lórí àṣà.
Àwọn rédíò mi wà tó yẹ pé èdè ìbílẹ̀ ni wọ́n fi ń gbóhùnsáfẹ́fẹ́, tí wọ́n tún ń gbé àwọn èdè ìbílẹ̀ wa ní arugẹ. So àwọn rédíò mi gan wà tó yẹ pé ètò ìdárayá ni wọ́n wà fún. Rédíò mi wà, ìdókòwò ni wọ́n wà fún. Rédíò mi wà, nípa obìnrin tó wà láwùjọ nìkan ni wọ́n dojúkọ. Àwọn míì dẹ̀ wà tó yẹ pé ètò ẹ̀kọ́ ni wọ́n wà fún, pé kí wọ́n máa gbóhùnsáfẹ́fẹ́ nípa ètò ẹ̀kọ́. So gbogbo àwọn rédíò yìí ló ní àwọn ẹ̀ka tí wọ́n Dojúkọ àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tó wá ń gbọ́ wọn ní àwọn ẹ̀ka yẹn ni wọ́n á lè sọ pé ókè o, nípa ká gbóhùnsáfẹ́fẹ́ nípa ẹ̀kọ́ o, ẹ̀ ń gbìyànjú; nípa ká gbóhùnsáfẹ́fẹ́ nípa eré ìdárayá o, ẹ̀ ń gbìyànjú. Ṣùgbọ́n kò ṣeé ṣe kí n jókòó síbí báyìí kí n wá sọ pé báyìí ni Ló ṣe rí.
ó ṣe rí. Ẹ a béèrè nítorí pé ààyè tẹ́ ẹ dì mú iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́, pàápàá jùlọ rédíò, la ṣe béèrè irú ìbéèrè yẹn. Ẹ jẹ́ ká wá tún lọ báyìí nípa ti ọ̀rọ̀ rédíò náà ni. Tá bá fẹ́ wò ó, lórílẹ̀‐èdè Nàìjíríà, iléeṣẹ́ rédíò pọ̀ káàkiri. Ǹjẹ́ pàṣepọ̀ tó yìí, èmi tí ẹ lè sọ pé iye báyìí, ṣùgbọ́n ọjọ́ kan jókòó, a bẹ̀rẹ̀ sí ń kà. Tá bá tó kà débi kan, wá ní rárá ni àtẹ̀kọ́ ló kà ìkan lógún ìpínlẹ̀ Ògùn, ká bá mú ká kó papọ̀. Àwọn kan ń sọ pé tá bá fẹ́ sọ nípa iṣẹ́ rédíò tí ó mọyán lórí, tó dáńtọ́, tó dángájíá, à wá lọ sí Tanzania, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ń sọ ó, ń sọ South Africa. Ǹjẹ́ gẹ́gẹ́ bí àyè tẹ́ wà, ẹ̀yin pẹ̀lú àyè tẹ́ wà, bóyá nípa ètò náà fi ń sọ, èmi ò mọ̀, bóyá nípa bí afẹ́fẹ́ rédíò ọwọ́jẹ̀ bó ṣe ń lọ tààràtà òun ni, èmi ò mọ̀. Ṣùgbọ́n pẹ́kẹ́ bí àyè tẹ́ wà, ẹ jẹ́ ká wò ó, irú pele àbí ẹ̀yà rédíò wo ló wọ́n pè kan ní kí náà ń pè medium wave, wọ́n pè kan ní AM, wọ́n pè kan ní FM, àbí ṣé ìyẹn ni a lè sọ pé orílẹ̀-èdè Nàìjíríà rédíò ó wà ní ìbámu pẹ̀lú tàwọn orílẹ̀-èdè míì nípa bá a ṣe ń bọ́ sáfẹ́fẹ́?
Tí a bá wò dáadáa ní orílẹ̀-èdè Nàìjíríà, a ti gbóhùnsáfẹ́fẹ́ pẹ̀lú èyí tá à ń pè ní AM àti shortwave àti medium wave nígbà kan rí. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, FM ẹlẹ́rọ amìtìtì ni a fi ń gbóhùn sí afẹ́fẹ́ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Kò wá FM yìí, ó jẹ́ ẹlẹ́rọ tó dàbí tó mílẹ̀ tìtìtì tí ẹ máa fi gbọ́ ohun tí wọ́n ń sọ kétékété, tí á dàbí pé ilé ijó lẹ wà tẹ́ bá ti ń gbọ́ lórí afẹ́fẹ́. Bẹ́ẹ̀ tá bá wò, àwọn NBC wọ́n ti fi gbèǹdéke pé FM rédíò ẹ lè gbóhùnsáfẹ́fẹ́ kọjá àwọn agbègbè kan. Fún àpẹẹrẹ, rédíò míì tí ó wà ní Ìkẹjà báyìí ńsìn, wọ́n lè má láǹfààní láti gbóhùnsáfẹ́fẹ́ kọjá ìpínlẹ̀ Èkó, tàbí tó wà ní ìpínlẹ̀ Èkó generally, wọ́n lè má láǹfààní àti gbóhùnsáfẹ́fẹ́ kọjá ìpínlẹ̀ Èkó. Ṣùgbọ́n afẹ́fẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ lè gbé lọ ìpínlẹ̀ Ògùn díẹ̀.
Ìyẹn ní FM tó dúró lé.
ìyẹn ní FM. Ṣùgbọ́n wípé afẹ́fẹ́ gbé lọ ìpínlẹ̀ Ògùn kò túmọ̀ sí pé ó yẹ kí wọ́n gbóhùnsáfẹ́fẹ́ dé ìpínlẹ̀ Ògùn. Broadcast radio sì wà tí
Kókó yẹn gan ni broadcast radio.
tó fi jẹ́ Pé iléeṣẹ́ rédíò tó bá kọjá broadcast radio yẹn, àwọn NBC, National Broadcasting Commission gan tún ní àṣẹ láti
já wálẹ̀.
Já wálẹ̀ ọ̀kan fìyà jẹ Irú iléeṣẹ́ báyẹn pẹ̀lú fine.
irú iléeṣẹ́ bẹ́ẹ̀. Fine.
Pé ókè o, Ẹ ti kọjá owó ìtanràn, pé ẹ ti kọjá àyè tí a fún yín.
owó ìtanràn. ó yẹ kẹ́ ẹ Ẹni tí mo ṣe béèrè béèrè yẹn ni pé àmì ìfẹ́ wá tààràtà ni pé kí ló kan máa fi sọ pé rédíò àwọn olè, àwọn ò gbọ́ ẹ̀ ń bí, à ń gbọ́ ẹ̀ ń bí. Àwọn ọ̀rẹ́ máa ń béèrè pé ṣé iléeṣẹ́ rédíò yín, ṣé tí n bá polówó ọjà ń bẹ̀, ṣé wọ́n máa gbọ́ ní ibi báyìí báyìí láṣẹ ká lò ó ní ọ̀lọ́mọkọ́rọ́ ibẹ̀?
Gbogbo iléeṣẹ́ rédíò ni wọ́n ní tá à ń pè ní signal transmitter wa náà dẹ̀ transmitter náà dẹ̀ ló máa jẹ́ kí signal lọ síbi tó bá yẹ kí ó lọ. Ṣùgbọ́n nígbà míì tí ẹ̀rọ transmitter ò bá dá tó tàbí tó ti gbó, ó ṣeé ṣe kí signal ìgbóhùnsáfẹ́fẹ́ iléeṣẹ́ rédíò yẹn Kó má débi tí ó yẹ kó dé, ṣùgbọ́n wọ́n ní àǹfààní láti gbóhùn sáfẹ́fẹ́ débẹ̀. So ńgbà míì wà, nínú ìbéèrè tẹ́ béèrè lẹ́ẹ̀kan, viability.
Viability.
Ńgbà míì wà kó yẹ pé tí àwọn ẹ̀rọ agbóhùnsáfẹ́fẹ́ tó bá ti tó pààrọ̀, ó ṣeé ṣe kí irú àwọn nǹkan báyìí kó máa Ṣẹlẹ̀.
kó máa ṣẹlẹ̀.
Kẹ́ gbọ́ rédíò míì, kó máa dàbí pé wọ́n ń wúkọ́ ńbẹ̀ ni. Kẹ́ gbọ́ rédíò míì, kó máa dàbí pé òjò ń rọ̀ ní abẹ́lẹ̀ ni. Àwọn àìṣedéédé irinṣẹ́ ni ó máa ń fà yẹn, ṣùgbọ́n
ni ó máa ń fà yẹn. Kò ní ṣe pẹ̀lú bóyá AM ní àbí FM àbí.
Kò ní ṣe pẹ̀lú bóyá AM ni àbí FM.
Tó ọ̀rọ̀ lẹ́gbọ́, ẹ̀yin tẹ́ máa ń béèrè béèrè pé, ah, iléeṣẹ́ rédíò tí wàá ṣọ́ gbọ́ níbi báyìí àbọ̀ gbọ́ níbi báyìí, wọ́n ní pé gbogbo ẹ̀ ló ní gbèdéke tẹ̀lé ń tẹ̀lé. Tọ́wọ́n ní pé ìtọ̀nà báyìí ló lọ́yọ̀ọ́ o. Tí NBC bá ní o ò lè kọjá bí ibi tó bá gbá màlà èdè òní kò jó dé, ìyẹn ni kò yá jó dé. Tó bá kọjá bẹ̀, àwọn NBC láǹfààní láti ṣe kíni, láti fà ẹ́ sẹ́yìn. Nǹkan táwọn sọ ni pé a lè ní pé ká máa bá a sọ̀rọ̀ lórí bí wọ́n ṣe lè dá iléeṣẹ́ rédíò lẹ̀, tọ́lá kìí ṣe ẹnjìníà, wọ́n ń ṣètò náà ní assistant director náà jẹ́ iléeṣẹ́ rédíò. Ẹ nídìí tí mo fi sọ èmi yé mi, wọn àláǹfààní láti máa sọ bá ṣe fẹ́ dá iléeṣẹ́ rédíò. Ẹni tó fẹ́ mọ́ ṣe fẹ́ dá iléeṣẹ́ rédíò lẹ̀, kó wá kàn sí wa nílé iṣẹ́ wa ń bí àátọ́ yín sọ́nà ju bí a ṣe ń sọ yìí lọ. Ẹ jẹ́ ní àkótán, ẹ bóyá ìbéèrè kan tí tó gbẹ̀yìn, ètò kan ká tó sọ tí tó gbẹ̀yìn lórí ètò. Mo nílé iṣẹ́ rédíò, mo fẹ́ polówó, mo ti wá bá wọn sọ̀rọ̀ ń bí, mo tún wá ní àǹfààní láti tún gbé lọ bò míì, nítorí pé ìbáṣepọ̀ tó dán mọ́rán ó wà láàárín àwọn tó ń polówó ọjà, ìyẹn rédíò sí rédíò. Ǹjẹ́ fún àwọn aráàlú tí wọ́n ń gbé ìgbésẹ̀ láti lọ sí iléeṣẹ́ rédíò polówó, bó ti jẹ́ pé iléeṣẹ́ tẹlifíṣàn náà ń ṣe àti ń ṣe dáadáa, ǹjẹ́ ẹ lè ní àwọn ìmọ̀ràn kan pé bóyá irú ọjà báyìí ló ń ta, rédíò báyìí ni kó lọ? Ṣé ẹ lè nímọ̀ràn bẹ́ẹ̀ fáwọn èèyàn bóyá?
Ṣé ẹ rí, tí a bá ní ká wò, ẹni tí ó fẹ́ polówó ọjà ẹ̀ ni ó yẹ kó ṣe ìwádìí iléeṣẹ́ rédíò tí ó máa polówó ọjà ẹ̀ dáadáa.
ìwádìí Ṣé ti gbọ́?
Tí n bá ní ókè o, iléeṣẹ́ rédíò tèmi ni kẹ́ máa bọ̀, àpèmọ́ni ni.
À ń pẹ tèmi dire.
À ń pè tèmi dire. Màá ní ọ̀dọ̀ mi ni kẹ́ máa bọ̀. Tẹ́ bá dẹ̀ wá sọ́dọ̀ mi, màá gbé ìpolówó yín sí afẹ́fẹ́. Ṣùgbọ́n ó tọ́, ó yẹ kí ẹni tó fẹ́ ṣe ìpolówó ọjà ẹ̀, nítorí pé kí ni, òun ló ní ọjà tó fẹ́ káyé mọ̀, òun náà ni ó wàá ṣe ìwádìí wípé iléeṣẹ́ rédíò wo ni ó tọ́ sí ìpolówó ọjà mi.
Tọ́ sí polówó. Ẹ jẹ́ ká fi lè kà ń lẹ̀. Àwọn iléeṣẹ́ rédíò ti pọ̀ káàkiri lórílẹ̀‐èdè Nàìjíríà, ìmí àti ẹ̀gbúrò wọn, ìmí ilé iṣẹ́ díẹ̀ ká má gbọ́ mọ́. Ǹjẹ́ ìmọ̀ràn wo lẹ ní fún ìjọba láti rí i pé wọ́n control bí wọ́n ṣe ń fáwọn èèyàn ní license, ìwé àṣẹ láti máa dá iléeṣẹ́ rédíò sílẹ̀, àbí àti pọ̀ tó ni?
Àti pọ̀ tó.
Àwọn láti pọ̀ tó. Bí mélòó la jẹ́ orílẹ̀-èdè Nàìjíríà?
Ní orílẹ̀-èdè Nàìjíríà ń sìn, àti lé ní 200 million, ṣùgbọ́n ìmọ̀ràn tí èmi á 200 million people, àwọn aráàlú, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti lé ní 200 million.
200 million rédíò ẹ ok, àwọn èèyàn Ẹ̀rú bá mi ìbẹ́
So a ti ní radio station, iléeṣẹ́ rédíò tó tó iye àwọn èèyàn tí a ní ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n ìmọ̀ràn tí màá gba ìjọba ní pé kí wọ́n jẹ́ kí community radio kó pọ̀ dáadáa, kí láti àwọn àdúgbò sí àdúgbò, ìletò sí ìletò, kí wọ́n ní community radio tí wọ́n á fi máa gbóhùnsáfẹ́fẹ́ fún ìdàgbàsókè àwùjọ wọn, tí wọ́n á fi máa bára wọn sọ̀rọ̀.
Àdúgbò. Ìletò. Ẹni sọ̀rọ̀, kí ni ìyàtọ̀ community radio àti èyí tí ò ṣe community radio?
Community radio, àwọn tí ó wà ní agbègbè yẹn àwọn ni wọ́n ní.
agbègbè nìkan náà máa gbọ́. Àwọn náà máa gbọ́.
Àwọn ni wọ́n ní, àwọn náà dẹ̀ náà máa gbọ́. Bí ibi tá a wà yín sìn, tó bá jẹ́ community kan, a lè ní rédíò tiwa tí a máa fi bára wa ṣe ètò ń pa pé kí àyíká wa dáa, ètò ń pa pé ká ní àlàáfíà tó péye, ètò ń pa ọ̀rọ̀ ìṣèlú, ètò ń pa pé tó bá di ìgbà ìbò, ẹ jẹ́ kí á jáde ká lọ dìbò, ká yan ẹni tó tọ́ àti ẹni tó yẹ. Àwọn míì wà tó yẹ pé a máa fi gbé àṣà àti èdè wa Lárugẹ, pàápàá jùlọ àwọn èdè abínibí wa tí àwọn.
lárugẹ. Ìyẹn làǹfààní community radio.
Ìyẹn ni àǹfààní community radio. Ó yàtọ̀ sí commercial radio. Commercial radio, a fi ń pawó ni. Community radio, àwọn tó wà ní agbègbè yẹn náà ni wọ́n á máa Náà dá sílẹ̀.
kàn dá sílẹ̀. Nítorí pé baálé agbègbè náà, wọ́n lè dá lẹ̀.
Baálẹ̀, in fact, community development association kan tó wà ládùúgbò gan, wọ́n lè pera wọn jọ kí wọ́n dálẹ̀, kí wọ́n dẹ̀ gbàwé àṣẹ lọ́wọ́ ìjọba.
ló yẹ kó dá lẹ̀. Ṣọ́ọ̀fẹ́ náà máa fún wọn.
Ìjọba náà láti ṣe kóríyá fún wọn kí wọ́n dẹ àwọn òfin yẹn Òfin yẹn kan dẹ̀ wálẹ̀ so that gbogbo àwọn tí ó bá yẹ kí wọ́n ní, because a máa ń fi community radio ṣe tá à ń pè ní grassroots and social mobilization ni, tó yẹ pé àwọn èèyàn wọ́n máa ní
okùn òfin. ìlanilọ́yẹ̀.
Ìlanilọ́yẹ̀ nípa ètò ìjọba láti ìbílẹ̀ dé ìpínlẹ̀ àti káàkiri ìjọba àpapọ̀. Even gan, community radio ó ń ṣèrànlọ́wọ́ fún àwọn àgbẹ̀, ó ń ṣèrànlọ́wọ́ fún àwọn tó ń tajà, ó ń ṣèrànlọ́wọ́ fún àwọn òbí tó yẹ pé wọ́n á kọ́ wa bí a ṣe ń tọ́mọ, wọ́n á kọ́ wa bí a ṣe ń dẹ́kun ìwà àbàjẹ́ ní àwùjọ wa. Gbogbo ẹ̀ báyẹn, idea community radio ni pé láti mú àlàáfíà wá sí agbègbè àti ìdàgbàsókè àwùjọ. Gbogbo àwọn wàhálà tí à ń rí ní àwọn àwùjọ wa tó jẹ́ ní tí ò bójú mu, àwọn community radio náà lè ṣètò, tí wọ́n bá dá sílẹ̀, lè ṣètò láti mú gbogbo àwọn ìwà aláàbí yìí wá sópin.
Ọ̀rọ̀ rẹ gbọ́ ìlú ètò Ká Sálàyé ní àmúrelé. A ní pé eléyìí òṣìṣẹ́ àmúrelé mọ́ àti gba máàkì iṣẹ́ àmúrelé tá a mú wá sórí ètò Ká Sálàyé lórí ní ti kíni Radio Day tá a ṣe ní February 13th, 2022. Ọjọ́ Sunday ló bọ́ sí lónìí, ọjọ́ Ajé òun làá ní ká gbé àlejò wa pàtàkì wá sórí ètò. Àwọn náà ni Mr. Wasiu Ọláìwọlá, tí wọ́n jẹ́ Assistant Director Programs, Radio Lagos and Eko FM. Àwọn náà wà níkàlẹ̀ pẹ̀lú wa lórí ètò Ká Sálàyé lónìí. Mo wá ní kankan dìmú tó ṣe pàtàkì. Èmi gan fẹ́ dá rédíò community radio lẹ̀ báyìí, nítorí kẹ́nikẹ́ni máa ṣe atọ́kùn àti atótónu lórí bá ṣe lè mójútó agbègbè wa. Àwọn ní pé ẹ̀yin community CDC, wọ́n tó fi yé sí mi lẹ́yìn ìpè wọ́n lè kóra jọ pọ̀ kí wọ́n dá sí wọ́n láti pọ̀ tó rédíò community àbí community radio kò tí ì pọ̀ tó. Nígbà tá a bá pọ̀ yanturu lórí over 200 million, wọ́n láti ẹ̀ tí ì tó nǹkan kan nípa àwọn iléeṣẹ́ rédíò láti máa gbóhùnsáfẹ́fẹ́ ohun tá a fẹ́ nípa ìdàgbàsókè agbègbè wa kó lè tó ní kálukú létí. Wọn ló yàtọ̀ sí commercial radio. Àwọn wa tún ní kíjọba wọ́n ṣe bẹ́ràn wí, wọn náà tún bẹ́ràn wí. Ẹ community, àwọn agbègbè fẹ́ dá rédíò lẹ̀, ìjọba mọ́kùn líle ó mú dání. Wọn lẹ́yìn ìjọba sọ okùn lẹ̀, ẹ̀dẹ́ okùn, kẹ́ má gbowó yanturu lé wọn lórí láti jẹ́ kí wọ́n dá community radio lẹ̀. Àwọn ilé ìjọsìn gan lè dá lẹ̀, àwọn lè dá lẹ̀ tí agbègbè wa lè kó lẹ̀, kí ilé ìjọsìn kọ̀ọ̀kan náà kó dá lẹ̀, kó wá jẹ́ pé ètò tí wọ́n ń ṣe ó máa wà ní ìbámu pẹ̀lú bí ìdàgbàsókè ṣe máa dé agbègbè. Tó àní rí jù báyìí lọ lórí ètò Ká Sálàyé ní ọjọ́ Ajé. Bàbá wa, lẹ́ẹ̀kan sí, akíyín.
Èmi náà kí yín o. Mo kí ẹ̀yin tẹ́ ń wò wá láti ilé o.
Ẹ kú sùúrù.
Ilé àtọ̀nà wa náà kò ní bàjẹ́ o.
Àṣẹ.
Ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́ o, ẹ má jẹ́ ká dà lóru o. Bí ìdàgbàsókè ṣe máa bá orílẹ̀-èdè Nàìjíríà àtàwùjọ wa ló ṣe pàtàkì.
Ìgbéga orílẹ̀-èdè Nàìjíríà kò jẹ́ gbogbo wa lógún, gẹ́gẹ́ bí àwọn ìpínlẹ̀ Èkó ti sọ pé Ìdàgbàsókè ìpínlẹ̀ Èkó, àjùmọ̀ṣe wa ni. Bẹ́ẹ̀ ni lórí ètò Ká Sálàyé, Adéjọkẹ́ Bákàrè mò ń ṣèlọ lórí ètò lónìí. Tá a tó fi pàdé ní ọjọ́ Wednesday, ní ọjọ́ àánú. Rírà àtàwọn tí mo dágbére fún yín lórí ètò lẹ́ni pẹ̀lú àlejò mi, wọn náà tó máa fi pàdé ní ọjọ́ Wednesday pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tá a jìjọ ṣiṣẹ́ pọ̀ nílé àgọ́dọ̀ lónìí. Precious, ìwọ ló ń pohùn wa, tó ń po àwòrán pọ̀, bẹ́ẹ̀ ló ń pohùn wa pọ̀, òṣè òkúṣẹ́. Abọ́lájí àbí Adédọ́yìn, ìwọ náà kú iṣẹ́. Bákan náà ni ọmọ mi, ọmọ tó ṣọlá, òṣè púpọ̀, kó àtìlẹ́yìn, òkú àdúrótì, òkú ìdílé mú títí ọjọ́ Wednesday lẹ́ẹ̀kan sí. Ire àtayọ̀ la máa fi pàdé lórí ètò Ká Sálàyé. Ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀, láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán, ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday, pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.